Máa tún kú dédé àsìkò yìí gbogbo mùtúmùwà. Ọ̀dẹ̀dẹ̀ odò bí ń bẹ̀ ọ́n. Akíkanjú ọmọ ń kí wa pé ẹ̀ ǹlẹ́. Ó dá mi lójú gbangba gbangba wípé ojúmọ́ tó mẹ́yìn níbẹ̀ yẹn ojúmọ́ ayọ̀ náà nítorí ojúmọ́ tó mẹ́mi lé ní ojúmọ́ ayọ̀ ní ní tèmi. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ká máa dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá. Àtijọ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọlọ́run ọba ọpẹ́ làáfẹ̀ nídú. Nítorí pé wọ́n lọ́ba tí ń sọ ni. Ìwọ lọ́ba tí ń dúró tì ní. Adúró tì ní tójú kì í fi tì ní. Ọlọ́run ọba mi ìbà rẹ o. Títóbi rẹ bàbá mímọ́. Àkìkìkìkì tán ni ọba bá mi àláwùrà. Nítorí pé a bẹ̀rẹ̀ January, ó parí oṣooju wa. A bẹ̀rẹ̀ February, àwa àti yín èmi àti yín náà lájọ lò ó tán. February, March, April, May títí wọ June tó fi wọ July wọ August wọ September. October náà sojú wa. November aburú ò bà wá. December náà láti tún wá wà yìí ló ń parí lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Eléyìí ni last Thursday tó kẹ́yìn ọdún 2017. Ọlọ́run ọba mi èmi dúpẹ́ o. Méjì náà lọ́lọ́run ọba mi dá gbogbo nǹkan. Àní méjì méjì báyìí lọ́lọ́run ọba mi dá gbogbo nǹkan. Bó ṣe dá ọkùnrin náà ló dá abo. Bó ṣe dá àgbàlagbà náà ló dá ọmọdé. Ó dá ọ̀sán bẹ́ẹ̀ ó dá òru. Bó ṣe dá ìmọ́lẹ̀ náà ló dókùnkùn. Bó ṣe dá nǹkan tó dára náà ló dá èyí tó jẹ́ wípé kò dáa. Kọ́lọ́run ọba mi kó má jẹ́ èyí tí ò dáa kó má jò kángun sọ́ọ̀dẹ̀ kó wà títí wa. Ọlọ́run ọba mi ó dó níwà rere èèyàn bẹ́ẹ̀ ó dẹ́ni bíburú. Ìgbà òjò wà, ìgbà ẹ̀rùn náà wà. Ìgbà pọ̀pọ̀ ṣìnṣìn ó wà, ìgbà ọ̀dá náà sì tún bẹ. Ìgbà tọ́lọ́run ọba mi ó máa ṣe nǹkan tí ó máa dùn mẹ́dàá ó wà, bẹ́ẹ̀ ìgbà tí ó máa ṣe nǹkan tí ó máa bẹ̀dá nínú jẹ́ yóò máa wà. Kọ́lọ́run ọba mi kó má jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ títí wa. Gbogbo àwọn táburú bá wá ń kàn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń wò pé ọdún 2017 báyìí báyìí nǹkan báyìí ló ṣe fáwọn tí ò dùn máwọn nínú. Ọlọ́run ọba mi dákun wá jẹ́ kí ìdùnnú jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé tiwọn. Gbogbo àwọn tí ìdùnnú ti wá ṣẹlẹ̀ sí lọ́dún 2017 tá tí wọ́n wò pé ọdún ìdùnnú tàwọn lélẹ́yìí ní 2018 tá a fẹ́ wọ̀ yìí, Ọlọ́run ọba mi má jẹ́ ó dìbàlejò àbúrú fún kó wá wa. Kò sí bẹ́ẹ̀dá ó ṣe lè máa wà nílé ayé tí ò ní máa sí nǹkan tí ó máa bà nínú jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi a máa gbà á ládùúà wípé nǹkan tí ó máa dùn wá nú kọ́lọ́run ọba mi kó jẹ́ kó máa pọ̀ ju èyí tí ó máa bà wá nú jẹ́ lọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa ẹ mọ̀ káàbọ̀. Mo ní kí ni nǹkan tó jẹ́ wípé ó múnú yín dùn jùlọ lọ́dún 2017 tẹ́ ẹ lè gbàgbé? Ẹ má pòrè yín má sọ o, ẹ jẹ́ ká fa àkókò yìí ká fi dúpẹ́ fọlọ́run ọba. Kí wá ní nǹkan tẹ̀yìn tí ń wò wípé Ọlọ́run ọba bó bá lè ṣe é lọ́dún 2018 tá a fẹ́ wò yìí, yín dúpẹ́, yín dúpẹ́ bọ́lọ́run ọba mi bó bá kọ́lé ayọ̀ fẹ́mi lọ́dún 2000 Eighteen yìí, èmi á dúpẹ́. Bó bá ra mọ́tò ayọ̀ fún mi, màá dúpẹ́. Bó bá sì tún fún mi lọ́mọ tuntun, màá dúpẹ́ gidigidi. Kí lẹ̀yin ó wò ó? Kí lẹ̀ ń rawọ́ ra sẹ̀ sí lọ́dún 2018? Ẹ jẹ́ àjọ bẹ Ọlọ́run Ọba. Ẹ kò sásìkò téèyàn ò lè sọ fọ́lọ́run Ọba, kò sí èdè ètò Ọlọ́run Ọba mi ò gbọ́. Bó o bá sọ ní English, ó gbọ́. Bó o bá sọ ní Yorùbá, ó gbọ́. Bó o bá sọ láwùsá, kò tí ẹ̀ sídè tọ́lọ́run Ọba mi ò gbọ́ jàre. Bí mo ṣe ń retí comment yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ yí pé tẹ́tí sí ò lè wá kó má fún yín ní nǹkan bí ó ṣe wù kó kéré mọ́. Mo ní nínú gbogbo ìgbésẹ̀ tẹ́dá bá ń gbé láyé tàbí nínú ìrìn àjò ìtẹ̀síwájú ayé rẹ̀, wàá máa ṣe alábàápàdé àwọn oríṣiríṣi ènìyàn, pàápàá jùlọ àwọn afẹnutẹ́ńbẹ́lú ẹni. Mo ní pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n á máa fẹnu tẹ́ńbẹ́lú rẹ̀, àwọn tó jẹ́ wípé kò sí irú àrà tó o bá lè máa dá, kódà kó o máa fò sókè, kó o máa forí lálẹ̀, wọ́n máa fẹnu yẹ̀rẹ́ rẹ̀, wọ́n máa fẹnu yẹ̀gẹ̀rẹ̀ náà ẹ̀ ni wọ́n máa ṣe. Mo nírúfẹ́ àwọn ènìyàn báyìí, wọn kì í sábà rí nǹkan tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá, wọn kì í sábà rí nǹkan tó dáa nínú ayé ọmọlàkejì wọn. Irú àwọn èèyàn báyìí, wọn kì í rí nǹkan tó dáa nínú ayé ọmọlàkejì wọn. Bọ́mọlàkejì wọn bá ń ṣe nǹkan tó dáa, wọn máa fẹnu tẹ́ńbẹ́lú rẹ̀ náà ni. Mo fẹ́ kí n gbà ọ́ níyànjú, gègé àrà ó wá láti wá sọ fún ọ lónìí wípé ọ̀pọ̀lọ́ lásán lásán nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Torí iṣẹ́ kí lọ̀pọ̀lọ́ máa ń ṣe, ọ̀pọ̀lọ́ máa ń ṣẹ́gìrì sí ni lára ni. Ṣùgbọ́n bó o bá jẹ́ kọ́pọ̀lọ́ wọn ṣẹ́gìrì sí ọ lára tó o sọ pé ò ní tẹ̀síwájú, a jẹ́ wípé ìwọ náà o ti fẹ́ dirú wọn nìyẹn o. Ǹjẹ́ o tiẹ̀ ti gbàgbé òwe Yorùbá tó sọ wípé inú ni bí ni kò kan ta ìmọ̀ wá wù? Kì í ṣe wípé nǹkan tó ń ṣe yẹn náà ò dáa, kì í ṣe wípé ìwà tó ń wù yẹn náà ó ṣe bẹ́ẹ̀ kò dáa, kì í ṣe wípé bó o ṣe ń sọ̀rọ̀ yẹn náà kò dáa, kì í ṣe wípé ọjà tó gbé kalẹ̀ yẹn náà, ọjà yẹn náà ò dáa, táwọn èèyàn fi sọ ẹ kí ni ń tà, ẹ kí ni ń ṣe, kí lọ̀rọ̀ tó mọ̀ ọ́n sọ, kí ni ìwà tó mọ̀ ọ́n wù. Ọ̀pọ̀lọ́ lásán lásán ni irú wọn. Ṣùgbọ́n tíwọ náà tó o bá ti lè wò ó, tó o bá ti lè wọ̀nà ọ̀dọ̀ wọn, jọ̀ọ́ torí tọlọ́run, ìwọ náà ó ti dàbí wọn ni. Má ṣe ṣe bí wọn, má ṣe tẹ́tí sí wọn. Òun náà ní tẹ́tí sí ṣe wà. Ó ní o má wo bẹ̀, ẹ̀fọ́ ọmọ wo bẹ̀ lókù táyé ń jẹ. Bí wọn náà bá lè jẹ̀fọ́ ọmọ wo bẹ̀, ó dá mi lójú o ti ṣetán láti tẹ̀síwájú láti jẹ́ aláṣeyọrí ẹ̀dá nìyẹn. Ìwọ kàn máa gbìyànjú láti máa tán ọmọlúàbí tiẹ̀ ṣe. Gbogbo bá bá ti lè wù kí wọ́n máa pẹ̀gàn rẹ tàbí fẹnu tẹ́ńbẹ́lú rẹ, ìwọ máa tọ́mọlúàbí tiẹ̀ ṣe ní gbogbo ìgbà. Má tomi má jù mí. A máa ṣokùnfà ìkórìíra tó jẹ́ tó ń ṣe atọ́kùn fún inúnibíni. Tí mo dẹ̀ ti sọ síwájú yìí pé inúnibíni kò kan tàìmọ̀ wá wù. Ìwọ máa tẹ̀síwájú ń tiẹ̀, nítorí pé inú tẹ̀síwájú báyìí, ibẹ̀ báyìí làṣeyege wà, ibẹ̀ làṣeyọrí ẹ̀dá ń gbé. Ìwọ máa tẹ̀síwájú ń títí tiẹ̀. Ènìyàn tó bá sì wà láyé wà láàyè lọ́mọ Ádámà ni wọ́n máa ń rí sọ nípa wọn. Ẹni ó bá sì ti wà very very important ni wọ́n máa ń kófìrí ibi tó bá wà, ni wọ́n máa ń kó, làwọn èèyàn sì máa ń kórìíra rẹ̀. Bọ́mọ aráyé ò bá ti kófìrí rẹ mọ́, a jẹ́ wípé o ò exist mọ́ nìyẹn, a jẹ́ wípé o wà important nìyẹn. Bọ́mọ aráyé ò bá ti rí sọ nípa rẹ mọ́, bọ́mọ aráyé ò bá ti rí wí nípa rẹ mọ́, a jẹ́ wípé o ti lọ nìyẹn, o ti gbẹ́mìí mì nìyẹn. Àìní rí sọ nípa tèmi Sodiq Ayọ̀dèjì, Ọlọ́run Ọba má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Wọn lọ́mọ òní gọ̀gọ̀gọ̀gọ̀ kó mọ̀ mọ́ orúkọ ara rẹ̀.
Ayọ̀dèjì Sodiq Ọlálékan lèmi jẹ́ JCMC. Bó o bá pè mí, màá dẹ́ ẹ lóhùn. Ọmọ wọn ní pọnipọ́nà ọkọ̀ gbogbo òlú láyé mi àti máa sọ pé bí ìlú bá tóbi tó ju China lọ lágbàáyé, ìlú dádì títí tèmi òun lọ̀gá gbogbo wọn. Ìpọ́nrin ń ṣe ọ̀ ń bọ̀ sun ó mọ̀ wípé ọ̀rọ̀ kan tó sà olùkọ́ àlá ìlú ni mẹ́mo létí ń tẹ́ mo mú jọba mú falàlà báyìí mo fi joyè mọ̀ jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, gbogbo yín pátápátá la rí o. Ìtẹ́tísí ìtẹ̀síwájú kò ní ṣòro ṣe o. Olóòtú àmì àṣẹ ojúmọ́ ire o. Àbámi Alhaji Akíntọ́lá Musbau Ayọ̀bámi, àwọn náà nìyẹn. One love bàbá kábíyèsí ẹwà èdè Yorùbá, ọ̀kan gbòógì lára àwọn agbátẹrù wa lórí ètò ìtẹ́tísí náà ni. Kò ní bàjẹ́ o. Mo ní kí ni nǹkan tó múnú yín dùn, kí ni nǹkan tó kù díẹ̀ káàtó lọ́dún 2017, kí ni nǹkan tẹ̀yìn ń rawọ́ ra sì sí sọ́lọ̀ wọn bá wípé bó bá ṣe lọ́dún 2018 ẹ̀ẹ́dùpẹ́. Báwọn èèyàn ò bá ti kófìrí ibi tó wà mọ́, a jẹ́ wípé o wà exist nìyẹn o. Àágé kúkùkú bí awọ bàbá àsọ̀nà láàárọ̀ tòní, torí pé àròjọ mú so lókun. Kó mọ́ dàbí wípé àwa rárá, òun náà ló jẹ́ ká wá tòní. Ó sì mọ́ dàbí wípé ajá yín nítàn mọ́, òun náà ló jẹ́ ká wá tèmi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti ṣagbátẹrù wa fọ́dún 2017. Ọ̀kan gbòógì lára àwọn tó ń ṣagbátẹrù wa náà láti dárúkọ yẹn, iléeṣẹ́ ẹwà èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ o, ẹ ṣé gan, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa ní ìwúrí lọ́dún 2017, ẹ ṣé gan. Ẹ dákun, ẹ túbọ̀ tẹ̀síwájú lọ́dún 2018. Kò ní sú yín, kò ní rẹ̀ yín láṣẹ Èdùmàrè. Brọ́dà mi Taofik Afọlábí Aláròyé ojútólé.com, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Bá a bá ti bẹ̀rẹ̀ ètò ní brọ́dà yìí, wọ́n á ṣe àìsórí ìwọ́ wọn. Àwọn ò kí ń ṣe onínú bí ni ní tiwọn ni. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Bold Communication and Media Concept tó jẹ́ kẹ́ ẹ máa rí wa àwò, tó jẹ́ kẹ́ ẹ máa rí wa gbọ́ lórí àwọn rédíò káàkiri. Mo kọ́ gàá mi Ọláyẹmí Àjídé Ayọ̀ Ọláyínká, mo kí wọn dáadáa dáadáa. Mo kí iléeṣẹ́ Ilas Multimedia Concept ìyẹn AM Media tó jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa, tó jẹ́ ká máa dùn rí lójú yín lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Lásù ìyànàbà inú Lásù campus AJ bus stop ibẹ̀ náà la fi kalẹ̀ sí. Ẹ fẹ́ ṣe website yín ni, ẹ fẹ́ ṣe digital marketing, ẹ fẹ́ polówó ọjà yín káwọn èèyàn máa gbọ́ yín, ẹ fẹ́ ṣe project yín, ẹ fẹ́ type, ẹ fẹ́ ṣe ìwé yín, ẹ fẹ́ kọ̀wé yín jáde, ẹ fẹ́ ṣe graphics lọ́lọ́kan òjọ̀kan, iléeṣẹ́ AM Media náà ni. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ MF Global Technology, àwọn náà ń ṣe stainless steel. Bẹ́ẹ̀ bá fẹ́ decorate ilé yín, tẹ́ ẹ fẹ́ kó rẹwà kó dùn rí, interior design and exterior design, iléeṣẹ́ MF Global Technology àwọn náà ni ẹ máa kàn sí. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ Sosep Kitchen nílùú Àbújá tó darapọ̀ mọ́ wa láìpẹ́ ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba síwájú, a sì tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba torí pé Ọlọ́run ọba mi lọ́ba tó jí oṣù ṣe fún wa. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Bọ́lá Serve Nigeria Limited, www.bolaserve.ng, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Softweb Nigeria. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Steward Nigeria Limited, ọpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ Ayolas Multimedia Concept á gbé nǹkan kan jáde lọ́dún 2018, á jẹ́yìn sí ẹ̀rí watch out wa lánàá, ẹ̀kú ojú lọ́nà. Ọlọ́run ọba á jẹ́ ó ṣeé ṣe fún gbogbo wa. Mi ò ní tí ì bẹ́ẹ̀ nǹkan tá a fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ kàn watch out ni. Ọdún 2018 á lá ọ̀dùngàn fèmí, á ṣeé ṣe fèmí, á rọrùn fèmí, Àtùbà àtùṣe fèmí àti gbogbo àwọn èèyàn tó ń fẹ́ wàá fẹ́ bùkátà wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fún wa ní MC lóde àríyá, àdúpẹ́ lọ́wọ́ yín gidigidigidigidi ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí ròde ìbànújẹ́, òde ayọ̀ báyìí náà lẹ́ẹ̀mọ́ rí wa pèsè náà lẹ́yìn náà sì máa ṣe. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa tá a jọ ń ṣètò yìí lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣagbátẹrù wa. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ Imperial Design, Imperial Standard Nigeria Limited, Pacific Limited, ọpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Scaffold World, Scaffold Enterprises, àwọn ní àwọn títí wọn bẹ́ẹ̀ bá fẹ́, bóyá ẹ fẹ́ gbé scaffolding, ẹ fẹ́ gbélé, ẹ fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ilé yín, ẹ fẹ́ káwọn èèyàn orí yín, àmì ẹ fẹ́ ṣe àwọn outdoor designs lóríṣiríṣi, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ paint ilé yín, nǹkan tẹ́ ẹ fẹ́ fi gbò. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa. Brọ́dà mi Ọlájídé Ọláwálé, mo dúpẹ́ lọ́wọ́ yín o gidigidigidi. Àwọn náà ni Go Ahead Enterprises, ọpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Ààyè àwa lọ́dún 2018, àwa rí bá ti ṣe, àwa rọ́nà gbégbà. Ilé wa ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní dàrú, yóò máa tòrò bí omi àfàárò pọn ni. Akíkanjú ọmọ lèmi, I still remain my humble self in 2018 for you guys. Keep believing in me. I promise never to disappoint myself, because I believe that if I disappoint myself, I disappoint you. And if I disappoint you, I disappoint myself. God bless you. Títí ọjọ́ mẹ́jọ tá a tún jọ máa fèrè pàdé. Ìpàkọ́ ò gbọ́sùkẹ́, inú rere báyìí ó jẹ́ ní ojú tìró lọ. Keep believing in me. Keep trusting God in me. And I promise never to disappoint my God that created me, because I believe that if I did not disappoint my God, I will not disappoint you guys that are believing in me. God bless you. Bye, bye, bye for now.